Ìlànà ìgbéyàwó òde òní ṣé o máa fẹ́ mi kan fẹ́rẹ̀ẹ́ yọrí sí àjálù ibi lẹ́yìn tí obìnrin Kẹ́ńyà kan gbé òrùka àdéhùn ìgbéyàwó mì. Elédùà ò kúkú ní jẹ́ ń tá a rò kó ba èyí tá à ń rò jẹ́. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa Drive TV. Arábìnrin Jessica Awayu àti mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n péjọ lọ́jọ́ Ìsinmi ọjọ́ 12 oṣù kẹta ọdún yìí ní ilé rẹ̀ ní Gongoni, Tana River County fún ayẹyẹ ìdílé. Ó jẹ́ àjọmọ̀ fún mọ̀lẹ́bí àti ọ̀rẹ́kùnrin arábìnrin náà, Johanna Charo, pẹ̀lú bí wọ́n ti gbèrò ìyàlẹ́nu ayẹyẹ ètò àdéhùn ìgbéyàwó fún un. Ọjọ́ náà bẹ̀rẹ̀ dáradára pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tó ń ṣètò oúnjẹ, tí wọ́n sì ní kí Jessica ṣètò àkànṣe oúnjẹ tí bàbá rẹ̀ fẹ́ràn jù. Melanie Awayu tó jẹ́ ẹ̀gbọ́n lóbìnrin sí Jessica sọ wípé pilau ní oúnjẹ tí bàbá àwọn àti ọ̀rẹ́kùnrin Jessica fẹ́ràn jù, tí ó sì farajìn fún ṣíṣètò oúnjẹ náà. Ní báyìí, ọ̀rẹ́kùnrin rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ fi ara pamọ́ síbì kan ní àyíká, wọ́n ń retí ìtanilólobó àmì látọ̀dọ̀ mọ̀lẹ́bí ọ̀rẹ́bìnrin rẹ̀ ní kété tí ohun gbogbo bá ti ṣetán. Ní nǹkan bíi aago 2 ọ̀sán ni wọ́n gba àtẹ̀jíṣẹ́ kan pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí ibi gbọ̀ngàn náà bí àwọn tábìlì náà ti wà létòlétò. Àjọmọ̀ láàárín ìyá ọmọbìnrin náà àti ọ̀rẹ́kùnrin ọ̀hún ní láti fi òrùka àdéhùn ìgbéyàwó sínú àwo oúnjẹ pilau kan níbi tí yóò ti ṣe àwárí rẹ̀. Melanie jẹ́ kó di mímọ̀ pé bàbá tako èrò náà, ṣùgbọ́n nígbà tí kò sí èrò míì tó dára, wọ́n pinnu láti ṣàmúlò èrò tẹ́lẹ̀ ọ̀hún tí àwọn sì tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. Ìyá Jessica ni ó ṣàbójútó wà nídìí bíbu oúnjẹ, tí ìyá náà sì rán ọmọbìnrin rẹ̀ níṣẹ́ lọ́nà láti fi òrùka àdéhùn ìgbéyàwó náà sínú àwo oúnjẹ rẹ̀. Charo ti yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ inú àgbàlá ilé náà tẹ́lẹ̀ láti farahàn níbi tí ọ̀rẹ́bìnrin rẹ̀ ti gbé jókòó. Níṣe ni ìdùnnú ẹ̀rín ṣubú lu ayọ̀ nídìí tábìlì bí Charo ti tẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ibi tí tábìlì báyìí ni ọ̀rẹ́bìnrin rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ. Oúnjẹ ni ọmọbìnrin náà ń jẹ lọ́wọ́, ọ̀rọ̀ bá bá ibòmíì yọ o. Lákòókò tí ìdùnnú ń ṣubú layọ̀ lọ́wọ́ tí wọ́n ń retí kí olórùka fi òrùka sọ́wọ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Lákòókò ọ̀hún tí Jessica jẹ oúnjẹ náà tí wọ́n ki òrùka bọ̀ nínú, ṣe ni òrùka náà jẹ́ gbígbé mì. Gbogbo akitiyan láti dóòlà rẹ̀ bí ó ti kúrò nídìí tábìlì tó sì sáré lọ bá bàbá rẹ̀ tí ó lù ú lẹ́yìn fún ìgbà mẹ́ta lọ́nà láti jẹ́ kó bi òrùka náà tàbí pọ òrùka náà. Oscar Abil tó jẹ́ àbúrò Jessica lọ́kùnrin sọ wípé àwọn kò nírètí pé ìṣẹ̀lẹ̀ náà yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n bàbá àwọn bẹ̀rù pé ó lè ṣẹlẹ̀. Ìyẹn súnmọ́ tó bẹ́ẹ̀, ó jẹ́ kí ìyá àwọn máa sun ẹkún yọ omijé lójú abiyamọ. Jessica ṣubú lulẹ̀ tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí ó wà nítòsí fún àyẹ̀wò. Síbẹ̀síbẹ̀, ọmọbìnrin náà jí láti sọ bẹ́ẹ̀ ni pẹ̀lú òrùka àdéhùn ìgbéyàwó tó ti wà ní ìka rẹ̀ tẹ́lẹ̀ bí Charo ṣe takú nù pé òun yóò fẹ́ ẹ lókùú tàbí láàyè. Fún ìpolówó ìpolongo, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó Facebook wa Drive TV. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétìgbọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.